Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
51 to 52. Ó máa rọrùn. 52, 53, 54, 55. Ìrọ̀rùn ní àbàdé o. 56, 57, 58, 59 ní Alábí.
Olúwa ọmọ olóṣòdì tó jọba kò ní lọ.
Ó wọlé wẹ́rẹ́. Wẹ́lẹ́ wọlé àjọlọ́wọ́. Lẹ́yìn 60, òun 70, 80, 90. Tó bá ṣe ṣe Àlàbí Pasuma 100 lábá ẹ̀ka tọrọ fún ẹ. Ọmọ o, ó pẹ́ dàgbà o. Àyìndé, ọmọ o, ó pẹ́ dàgbà ọlọ́jọ́ bí ẹ̀yà ṣe kó pọ̀ o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Ọlọ́jọ́ bí ẹ̀yà ṣe kó pọ̀ lọ́wọ́.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Mo ṣe 50 wá, ṣe 60 lágbára o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Ẹ̀mí tó ṣe 60 jẹ̀lá, ṣe 70 àmì.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
70, 80 àlà, 190, 100.
Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Nínú àlàáfíà tọ̀lẹ̀ ní gbọ̀ngàn látọ̀rọ̀ fún ọ.
Ọmọ o.
Ẹ máa tún wọn ká o lágbára lọ́dún. Àyìndé Akínsọ́yà èrò. Olórí oko ní lẹ́kọ̀ọ́ fẹ́ ríra tẹ́lẹ̀ o. Ṣé wọn pé tó wáyá? Èèyàn tó ka primary one, ó máa upgrade sí primary two. From primary two, àwọn three, I got four, I got four. Madam Sajẹ, Bàṣà Balógun, àwọn màmá bàbá dáadáa, àwọn màmá dáadáa nìyẹn. Lọ́jọ́ ayọ̀ ká lọ gẹ́gẹ́ o. Iye ẹ̀sùn ẹgbẹ́ bá a sọ̀rọ̀. Orúkọ ńlá.
Pàṣẹ ní ẹgbẹ́ bá ti yá, Àlàbí ní
Sáyidì bẹ́ẹ̀sì. Oyè Sáyidì bẹ́ẹ̀sì ìṣọ́. Onídọ̀tí ká ní ìwọ̀n ìlú. Gani òní àbúrò Sako Dáúdà àbọ̀. Àbúrò Sako Dáúdà. Àbúrò Bàlíkà bàbá. Ọmọ mi máa tún máa tipẹ́tipẹ́ o. Káyé ìlú òṣèlú lọ́sí. Àwọn tọ́lá nínú ìsọ̀ yìí náà. Àwọn tọ́lá ló ṣí ààrẹ. Ìwọ̀n tọ́lá ló ṣí ààrẹ máa ṣe wọ́n.
Ògbónú fújì lẹ́rìí ẹ̀ ìbọn ilé máa lọ ló sọ.
Lórí ọba kó, ọba Fẹ́mi Martins, Ṣẹ́rí Báyìí Musiliu, ó tóbi gan ni. Ṣẹ́rí pé president, Àyìndé Musiliu kì í ṣe ọ̀kẹ́ kékeré. Àwọn international football àwọn wọ́n lé wọn. Àtọ̀gbọ́ akẹ́tù ṣe ọba kó. Àwọn tàbí òòṣà, àwọn pàdé òòṣà ní ìlú òkè ọba kó. Olórí ọba kó. Ọba kó òkè òlú àfẹ́lẹ́ wọn. Fẹ́mi Martins, oní wọn bá kó òkè kárí òkè tó kọ́. Èèyàn kẹríkẹrí àmẹ́ta òun ṣe.
Àjíbọ́lá bàbá ṣìlá, àwọn làwọn ìbá sùn oṣù gbọ̀ngàn. Àjíbọ́lá bàbá ṣìlá o. Àwọn torí ẹ̀rọ sábà ìmọ̀ sọ pé orí tí bá kọ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn kẹ́mi sọ bẹ́ẹ̀. Àwọn tí fi ṣe sí àbálòpọ̀. Ó ṣe fẹ́ tí àdúgbò. Ó ṣe yíyá òkú ní. Àyà rótì o. Rótì ní ọmọ ọ̀tọ̀ta o. Ìyá dùn ní ọmọ ọ̀tọ̀ ṣe. Ìyàwó rótì o. Ìyàwó dá fún ìwé o. Òde ìyá dùn ní ọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.